Láwa yìí, bàbá wa Àkàndé, kọ́lọ́ má pa wọ́n báyìí.
Àmín.
Àti ìdílé wọn àti ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, àwọn náà ní ilé iṣẹ́ yìí. Is the optimal decision at the platinum level of this company, either you like it or not.
That is to say.
At that moment tí wọ́n wà ń bẹ̀, you must give due respect and utmost regard at the optimum level to ẹni tó ní ilé iṣẹ́. So nípa àdé eléyìí, gbogbo wa ti dìbò fẹ́ nìyẹn. Lásìkò yìí, n tó ṣẹlẹ̀ ní wípé tán bá ti lè rubbish irú ẹni yẹn without any tenable discussion within them, n tẹ́ ni ẹni láti sọ pé ẹ jẹ́ ká dúró lọ́dọ̀ tiwọn o, bẹ́ẹ̀ mi ṣe wò ó. So in this case, lọ́dọ̀ ti tèmi o, ẹ jọ ẹni sọ̀rọ̀, ṣé Twitter ni life èmi àti yín ni? Ṣé Twitter ló sí mi débi ni?
So ẹ̀ ń justify pé n tà rẹ ṣe dáa.
No, what I'm saying is this.
Kábíyèsí.
Ṣé Twitter ní gbèsè ayé èmi àti yín ni? Ìgbà tí tó dé ṣáà ṣe gbèsè ayé ni.
Ẹni ṣé Twitter ní gbèsè ayé wa nígbà tí Twitter ò sí sáà sí gbèsè ayé?
No, Twitter is making money, a lot of money. A lot of people are making money there. Láàrin ijọ́ títí tó ṣìmọ́ ó lose owó. So ṣé Twitter ló fowó sápò yín àtẹ̀mí ni? Why people are just.
Ṣé ń gbà tí ò, ẹ máa gbọ́, ṣé ń gbà tí ò tí ì sí fóònù tá àti ìmọ̀ pé Ṣé tó bá wá sọ pé kẹ́nìkan kan má lè pè mọ́, ẹ sọ pé ṣé ń gbà tí ò tí ì sí fóònù sáà mọ́ lífù ní ẹ wà dá padà sáyé ìjọ?
Àìṣe gbèsè ayé, ẹ gbàgbé ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Nígbà tí Nígbà tí wọ́n ń lo Nitel.
Ààrẹ Òkúta. Ẹni ṣé Twitter ló sí àdébí?
Nígbà tí Nitel stop, ìgbésí ayé continue. Kó tó láàrin ìgbà tí Nitel stop, wọ́n gbé TNT wá, kó tó di pé MTN Glo wá dé.
A kàn mọ́ ṣe post office, a kàn mọ́ ju ọyá dẹ́sì fún mi post office box yẹn, a máa kọ lẹ́tà sí wa.
Ẹ máa gbọ́, tó fi dàsìkò yìí, kò sẹ́nì kankan tó rí solution sí fax machine.
Ààrẹ Òkúta.
Yes, kò sẹ́nì kankan tó rí solution sí fax machine. Fax machine dẹ̀ ṣì wà.
Mo fẹ́ bi yín báyìí.